Àdúrà tó ṣe pàtàkì jù, àdúrà ìkọ̀kọ̀ ni. Ẹ mọ̀ díẹ̀ òní wípé ó ṣeé ṣe láti máa gbàdúrà níwájú àwọn èèyàn ní gbangba, kó sì jẹ́ wípé ní ìyẹ̀wù wa a kì í gbàdúrà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ka ìwé Jòhánù orí 11. Nínú ìwé Jòhánù orí 11 yìí, a ṣe àgbéyẹ̀wò ibi tí Jésù Kristi tó ti sọ pé òun ni àjíǹde àti ìyè. Nǹkan tó sì fà á tí Jésù Kristi fi sọ gbólóhùn tó sọ yẹn, ó ní pé ó wà ní ibi òkú Lásárù. Àwa náà mọ̀ tàbá máa ń ka Bíbélì wa wípé nǹkan tí Jésù Kristi ṣe ń bẹ̀ náà ni pé ó jí Lásárù dìde. Ṣùgbọ́n kì í ṣe nǹkan kan péré tó sọ níbẹ̀ tàbí nǹkan tó ṣẹlẹ̀ nìkan níbẹ̀ nìyẹn. Nǹkan mìíràn wà tí ó tún ṣẹlẹ̀ níbi tí Jésù Kristi ti jí Lásárù dìde tí mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nítorí náà, ẹ já ka ìwé Jòhánù orí 11, Jòhánù orí 11 ẹsẹ̀ 41 títí dé ẹsẹ̀ 43, ẹ̀yẹn ni ẹsẹ̀ 41 títí dé ẹsẹ̀ 43. Ó ní pé nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ ti èmi. Èmi sì ti mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe ń wí, kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ li ó rán mi. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe lé òun rárá pé, Lásárù, jáde wá. Hallelujah. Nínú ibi tí à ń kà lọ́wọ́ yìí, nǹkan kan tí a lè rí níbẹ̀ ò ní wípé Jésù Kristi nígbà tí ó fẹ́ gbàdúrà, ẹ rí i pé kéèyàn fẹ́ jí òkú dìde ní ìsìn, ó débẹ̀. Kí ni nǹkan tí a máa rò wípé a máa rò pé Jésù ó ṣe? Ò ní pé yóò kí àdúrà mọ́lẹ̀, yóò sọ pé bàbá, mo wá síwájú rẹ, Olúwa báyìí ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. In fact, ó fẹ́ lè fàṣọ ya gan pé Olúwa ṣe Lásárù kó jíǹde. Jésù ò ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Jésù ṣe? Ẹ jẹ́ á kà lẹ́ẹ̀kan sí i. Ó ní, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ tèmi. Jésù kàn dúpẹ́ lásán ni. Lẹ́yìn ìgbà tó dúpẹ́, kí ni nǹkan tó sọ? Ó pàṣẹ kí Lásárù kí ó ṣe kí ni o, kó jáde wá. Lásárù sì jáde wá. Nítorí náà, ẹ̀kọ́ wo la fẹ́ tọ́ka sí níbẹ̀? Torí pé Jésù Kristi ò gbàdúrà níbẹ̀ yẹn. Jésù ò gbàdúrà ní gbangba níwájú àwọn ènìyàn. Ó máa ń mú àwọn ẹ̀kọ́ òdì wá láti inú àwọn ìjọ kan pàtó tí mi ò fẹ́ dárúkọ wọn. Wọ́n máa ń sọ wípé kò tọ́, kò bá Bíbélì mu láti máa gbàdúrà ní gbangba. Tẹ́ ẹ bá tiẹ̀ sọ fúnrú àwọn bẹ́ẹ̀ wípé kí wọ́n ó gbàdúrà fún yín gan, wọ́n lè má gbàdúrà, wọ́n á sọ pé Bíbélì sọ pé ká má máa gbàdúrà ní gbangba. Ẹ fọwọ́ síbẹ̀ yẹn, ẹ jẹ́ á tọ́ka sí ibi tí wọ́n máa ń tọ́ka sí gangan. Ibi tí wọ́n máa ń tọ́ka sí gangan ó ní ìwé Jòhánù orí 6, Jòhánù orí 6 ẹsẹ̀ 5 ni wọ́n máa ń tọ́ka sí. Wọ́n á ní Bíbélì sọ pé ó ní nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n á fẹ́ àti máa dúró ní gbangba nínú sínágọ́gù àti ní igun ọ̀nà kí ènìyàn kí ó bàa lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Nítorí náà wọ́n á tọ́ka síbí báyìí wípé a jẹ́ pé kò bá ìfẹ́ Ọlọ́run mu nìyẹn láti máa gbàdúrà ní gbangba, wípé àdúrà ìkọ̀kọ̀ òun nìkan ni nǹkan tí Ọlọ́run fẹ́ kí a máa gbà. Nítorí náà wọ́n á sọ wípé àwọn ti gbàdúrà ní ìyẹ̀wù àwọn ní kọ̀rọ̀ yàrá àwọn, pọ́lọ́run sì ti gbọ́ àwọn. Wọ́n á tọ́ka sí irú àwọn ẹsẹ̀ Bíbélì tá à ń tọ́ka sí yìí. Ṣùgbọ́n ṣé nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn? Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé tá a bá wo ibi tí wọ́n máa ń tọ́ka sí yẹn tí mo sọ wípé ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 5 yẹn, ẹ rí nǹkan tí Jésù Kristi sọ ńbẹ̀ tẹ́ bá fara balẹ̀ ká dáadáa, tá a ti fojú sínú kùn wò ó, tá a ṣàṣàrò lórí ẹ̀. Ó ní nítorí wọ́n á fẹ́ láti máa dúró ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta, ìyẹn ní ibi táwọn èèyàn lè rí wọn, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní public place. Ó ní kí ènìyàn kí ó bá a lè rí wọn. Nítorí náà, ìdí ẹ̀ tí Jésù Kristi fi pè wọ́n ní àgàbàgebè Kì í ṣe pé torí pé wọ́n máa ń gbàdúrà níta níbi táwọn èèyàn ti lè rí wọn, ṣùgbọ́n wọ́n ń ṣe é nítorí káwọn èèyàn lè rí wọn. Nítorí náà, ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe é ló fà á tí Jésù fi sọ wípé wọ́n jẹ́ àgàbàgebè. Kì í ṣe torí wípé wọ́n ṣe é, kò ń ṣe torí pé wọ́n gbàdúrà níta, kò ń ṣe torí pé wọ́n gbàdúrà ní gbangba níbi táwọn èèyàn ti lè rí wọn, ṣùgbọ́n ìdí ẹ̀, nǹkan tó fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, ìyẹn ni pé nǹkan tí Jésù ń sọ ń bí báyìí tó fi pè wọ́n ní àgàbàgebè, téèyàn bá dúró nínú yàrá ẹ̀ tí ò gbàdúrà níta, ṣùgbọ́n tó ń gbàdúrà kí àwọn ènìyàn tó wà nínú ilé kí wọ́n lè mọ̀ wípé ẹni tó máa ń gbàdúrà ní ẹni ẹ̀mí ni, a jẹ́ pé àgàbàgebè ló náà. Gẹ́gẹ́ bí nǹkan tí Jésù ń sọ ní báyìí, lóòótọ́ kò jáde nínú yàrá rẹ̀. Nítorí náà, a rí wípé èrò ọkàn wọn àti èròǹgbà wọn tó mú wọn ṣe nǹkan tí wọ́n ṣe ló ṣe pàtàkì, ní nǹkan tó fà á tó sọ wọ́n di àgàbàgebè. Nítorí náà, kò síbì kankan tí Bíbélì sọ fún wa wípé ká má máa gbàdúrà níwájú àwọn èèyàn tàbí ká má máa gbàdúrà ní gbangba. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé àdúrà ìkọ̀kọ̀ ò ṣe pàtàkì. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ fún wa wípé àdúrà tó ṣe pàtàkì jù, àdúrà ìkọ̀kọ̀ ni. Ẹ mọ̀ díẹ̀ ò ní wípé ó ṣeé ṣe láti máa gbàdúrà níwájú àwọn èèyàn ní gbangba, kó sì jẹ́ wípé ní ìyẹ̀wù wa a kì í gbàdúrà. Nípa bẹ́ẹ̀, yóò farahàn nígbà tó bá yá, bó pẹ́ bóyá yóò farahàn wípé a nígbèésí ayé àdúrà tí ó fẹsẹ̀ múlẹ̀. Ìdí ẹ̀ ni wípé àwọn okun wà tó jẹ́ wípé àdúrà máa ń fún yàn. Ó ní àwọn nǹkan tó jẹ́ pé èèyàn máa ń rí gbà nípa wípé èèyàn ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run lóòrèkóòrè, tó jẹ́ pé kò ní máa jẹyọ nínú ayé ènìyàn. Nítorí náà, ẹ jẹ́ á padà sí ibi tá a ti ń bọ̀ ní inú ẹsẹ̀ Bíbélì tá a ti ń bọ̀ ní inú ìwé Jòhánù orí 11 yẹn. Tá a bá ka ẹsẹ̀ 41 yẹn, ẹ jẹ́ á ka gbólóhùn Jésù ń bẹ̀. Ó ní pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ ti èmi." Lóòótọ́, Jésù ò fi bẹ́ẹ̀ gbàdúrà kó ń béèrè nǹkan. Ọpẹ́ lásán, ọpẹ́ nìkan ni Jésù Kristi ń dá ń bẹ̀ yẹn. Nítorí náà, bí ìgbà tí èèyàn bá kàn débì kan tó kàn kọrin sí Ọlọ́run ni, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ní kí ọba, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n tẹ́ bá ṣàgbéyẹ̀wò gbólóhùn yẹn, ó ní nítorí ìwọ ti gbọ́ tèmi. Kò sọ pé nítorí ìwọ máa ń gbọ́ tèmi níbẹ̀ yẹn o. Lóòótọ́, Ọlọ́run máa ń gbọ́ tiẹ̀, ṣùgbọ́n sọ pé nítorí ìwọ ti gbọ́ tèmi. Ṣé èèyàn lè sọ wípé ìwọ ti gbọ́ tèmi tí ẹni yẹn ò bá tí ì gbàdúrà? Ìyẹn ni pé ó ń sọ pé Ọlọ́run ti gbọ́ nǹkan tó ń ti béèrè. A jẹ́ wípé nǹkan tó fà á tí Jésù ò fi gbàdúrà rẹpẹtẹ nínú ibi tá à ń kà yìí ni wípé ó ti gbàdúrà tẹ́lẹ̀. Nǹkan tó fà á nìyẹn o. Nítorí náà, kì í ṣe ẹsẹ̀ Bíbélì tó ń kọ́ wa láti má gbàdúrà. Ẹsẹ̀ Bíbélì tó ń fi hàn wá wípé ó ti gbàdúrà débi wípé nígbà tó wá di wípé nǹkan tó fẹ́ kojú, tí nǹkan yẹn dé, ó kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kì í ṣe ìpè wípé ẹ̀ṣẹ̀ rí i pé Jésù kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí náà jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀ nìkan. Ìdí ẹ̀ tó fi ń dúpẹ́ ni pé torí pé ó ti gbàdúrà. Ó ní, "Bàbá, mo dúpẹ́ nítorí ìwọ ti gbọ́ tèmi." Nítorí náà, ìgbà wo ló gbàdúrà? Ó ń láti jẹ́ wípé àdúrà rẹ̀ àdúrà ìkọ̀kọ̀ ni, torí pé a kọ sílẹ̀ wípé ìgbà báyìí ló gbàdúrà, nítorí náà ni ó fi sọ wípé Ọlọ́run ó ti gbọ́ tèmi. A kọ àdúrà ẹ̀ sílẹ̀, a sì sọ ìgbà tó gbàdúrà. Ó ní láti jẹ́ pé ní ìyẹ̀wù rẹ̀, ní ìkọ̀kọ̀ rẹ̀ ló ti gbàdúrà. Tá a bá sì fẹ́ máa tẹ̀lé Kristi, a jẹ́ wípé nǹkan tí ó ṣe pàtàkì sí àwa náà, àdúrà ìkọ̀kọ̀ wa yóò ṣe pàtàkì. Àdúrà tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ páǹgbà, àdúrà tó jẹ́ pé àwọn èèyàn ò rí wa, àdúrà tó jẹ́ wípé àwọn èèyàn gan wọ́n lè má mọ̀ pé a jẹ́ ní àdúrà. Irú ẹ̀ ní àdúrà tá à ń sọ pé àdúrà ìkọ̀kọ̀. Àdúrà ìkọ̀kọ̀, àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ sì máa ń ṣe ni pé wọ́n máa ń rò pé bóyá àdúrà ìkọ̀kọ̀ gbọ́dọ̀ jẹ́ àdúrà tó gùn kó tó di pé ó lè ní ipa lórí èèyàn. Rárá, kì í ṣe dandan kó gùn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ lóòrèkóòrè tó jẹ́ wípé a ní sinmi, a sì ní ṣàárẹ̀. Kéèyàn máa sinmi kó máa ṣàárẹ̀ nínú àdúrà, ó túmọ̀ sí wípé ó gbàdúrà ní àwọn ìgbà kan, ṣùgbọ́n fún ìgbà tó tó jìn tó tún pọ̀, Kò tún ṣe kíni, kò tún gbàdúrà, ìgbésí ayé àdúrà ó tún mẹ́hẹ, ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan tó jẹ́ wípé kò fi hàn gẹ́gẹ́ bí ẹni tí àdúrà ṣe pàtàkì sí mọ́. Ìyẹn nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n tá a bá jẹ́ pé kí àdúrà wa jẹ́ kó jẹ́ lóòrèkóòrè tàbí lójoojúmọ́, a ó rí wípé a ó lè ní ìgbésí ayé àdúrà ìkọ̀kọ̀ tó lágbára. Nǹkan tí àdúrà ìkọ̀kọ̀ máa ń ṣe ni wípé ó máa ń jẹ́ kí ògo Ọlọ́run ó farahàn ní gbangba níwájú àwọn tó jẹ́ pé kò rí wa pé à ń gbàdúrà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la ní agbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750